Ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀gbọ́tán. Ìkànnì Al Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Mo kí i pé ẹ káàsán, àsìkò àtàárọ̀. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì Al Ìyámọ̀yé TV and Radio. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lóníròyìn yín. Kí ẹ tó gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, gbọ́ àwọn kókó inú rẹ̀. Ìjọba àpapọ̀ yóò mójútó pínpín àwọn ohun ètò ìrànwọ́ léyìí tí wọ́n gbé síta látara yíyọ owó ìrànwọ́ orí epo. Àjọ UNICEF rọ ìjọba àpapọ̀ láti pàkúrọ̀ lẹ́yìn ẹsẹ̀ àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń dẹ̀mí kúkúrú àti àwọn obìnrin pẹ̀lú àwọn ọmọdé légbodò. Lẹ́ka ìròyìn okòwò, Ilé ìfowópamọ́ àgbà ilé wa ti fi àtẹ̀jáde àti ìlànà tuntun tuntun èyí tí yóò máa tọ́nà lórí títà àti rírà pàṣípàrọ̀ owó ilẹ̀ wa Nàìjíríà lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe ètò pàṣípàrọ̀ ní àwọn agbègbè káàkiri tá a mọ̀ sí Bureau de Change. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé àti orílẹ̀-èdè USA ni wọ́n ti sọ̀rọ̀ wípé àwọn tí ń tọpinpin láti mọ irú ẹ̀yà tí ìṣẹ̀lẹ̀rú àrùn COVID-19 tó ṣẹ̀ṣẹ̀ jáde léyìí tó jẹ́. Lẹ́ka eré ìdárayá, ìdíje ife ẹ̀yẹ àgbáyé tàwọn obìnrin tọdún 2023 ló ti pa owó èyí tó tó mílíọ̀nù lọ́nà 510 dọ́là. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ń bọ̀ láìpẹ́, ẹ má yí kúrò ńbẹ̀. Wàyí o, ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Iléeṣẹ́ aláṣẹ iléeṣẹ́ ààrẹ sọ wípé ìjọba àpapọ̀ ti wà ní digbí láti ṣe àmójútó pínpín àwọn ohun ètò ìrànwọ́ èyí tí wọ́n gbé síta láti lè mú ìdẹ̀rùn bá ipa tí owó ìrànwọ́ epo tí wọ́n yọ kúrò tó ti fà sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ìpele láwọn ìpínlẹ̀ gbogbo. Olùdámọ̀ràn pàtàkì sí aláṣẹ lórí ìròyìn àti ìpolongo, ìyẹn Ajuri Ngelale, ló ṣípayá èyí lọ́jọ́ Ẹtì. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjọba àpapọ̀ ni wọ́n ti buwọ́ lu owó èyí tó tó bílíọ̀nù 5 náírà láti máa pín sáwọn ìpínlẹ̀ káàkiri tó fi mọ́ olú ilẹ̀ wa Àbújá láti lè fún àwọn tí wọ́n jẹ́ àwọn èèyàn ní ìpínlẹ̀ ọ̀hún ní àǹfààní láti rí àwọn ohun tẹnu ń jẹ gbà, pàápàá àwọn tí àwọ̀ òfin bẹ́ẹ̀ kájúlù fún láwọn ìpínlẹ̀ náà. Nígbà tó ń sọ̀rọ̀, ó sọ ọ́ di mímọ̀ wípé ìjọba àpapọ̀ ti bẹnu àtẹ́ lu bí ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí bí wọ́n ṣe ń rọ àwọn tí wọ́n jẹ́ gómìnà wípé wọn ò kájú òṣùwọ̀n tó láti ṣètò pínpín àwọn ohun amáyédẹrùn náà, tó sì ń sọ wípé kí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ náà lọ kólà kúrò lẹ́kọ̀ọ́ torí ẹ̀kọ́ ò kọlà, wípé àwọn tí wọ́n jẹ́ gómìnà náà kó má fi ọ̀rọ̀ náà ṣe ẹrú kan tó múni bú igba ẹrú láti máa pè wọ́n wípé wọn ò kájú òṣùwọ̀n lórí pínpín iṣẹ́ láti pín àwọn ohun amáyédẹrùn tó yẹ pé iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ, Ngelale sọ wípé àwọn ọmọ Nàìjíríà ní kí wọ́n fi àyè gba òtítọ́ léyìí tí wọ́n ní lórí àwọn tí wọ́n jẹ́ gómìnà tí wọ́n wà ní ìpínlẹ̀ wọn gbogbo lójúnà àti lè rí i pé àwọn nǹkan èyí tí wọ́n pín náà tí wọ́n fẹ́ pín náà délé odò kò bá pàápàá ó bá ìní àwọn èèyàn pàdé. Àjọ tó ń ṣe agbátẹrù ètò ìrànwọ́ owó ìrànwọ́ fáwọn tí wọ́n jẹ́ ọmọ ògo wẹrẹ jákèjádò ìṣọ̀kan orílẹ̀-èdè lágbàáyé, ìyẹn UNICEF, ni wọ́n ti sọ̀rọ̀ jáde láti ẹni tó jẹ́ aṣojú àjọ náà lórílẹ̀-èdè Nàìjíríà, lẹ́yìn tó fi rọ ìjọba àpapọ̀ àti àwọn ìjọba ìpínlẹ̀ láti túbọ̀ ṣe ìmúgbòòrò ẹ̀ka ètò ìdájọ́ lórí gbígbé ìdájọ́ kalẹ̀ lórí gbogbo àwọn tó bá jẹ́ agbésùnmọ̀mí tí wọ́n lọ́wọ́ nínú ìwà ọ̀daràn kan tàbí míì sí níwájú ilé ẹjọ́. Ẹni tó jẹ́ aṣojú fún àjọ ọ̀hún lórílẹ̀‐èdè Nàìjíríà, Christian Mundet, òun náà ló ṣípayé èyí lọ́jọ́ Ẹtì nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Maiduguri ní ìgbáradì fún àyájọ́ ọjọ́ ìsààmì sí ọjọ́ ìgbáyégbádùn àwọn ọmọnìyàn lágbàáyé tó wáyé lónìí ọjọ́ Àbámẹ́ta. Mundet ṣàlàyé wípé Àìsí àwọn ohun tá a lè pè ní ètò ìdájọ́ òdodo àti pípàkùrọ̀ pẹ̀lú ìjìyà tó gbópọn fáwọn tí wọ́n jẹ́ alákatakítí àti oníjàgídíjàgan pẹ̀lú àwọn jàǹdùkú ọ̀hún, òun náà ló mú kí ìwà ọ̀daràn àti ṣíṣe àwọn ọmọ ènìyàn níṣe kò kàn mí túbọ̀ máa gògò sí i. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún lọ́jọ́ Ẹtì fojúrinjú pẹ̀lú alákòóso tuntun tí wọ́n ṣẹ̀ yàn fún ìkànsíra-ẹni, ọgbọ́n inú àti ètò okòwò èyí tó jẹ́ ìgbàlódé, Bọ̀sún Tìjání. Tìjání ló ṣe àbẹ̀wò sọ́dọ̀ Gómìnà Abíọ́dún lẹ́yìn ọjọ́ 2, ọjọ́ kejì èyí tí aláṣẹ Bọ́lá Tinubu kéde rẹ̀ gẹ́gẹ́ bí alákòóso fún ìkànsíra-ẹni, ọgbọ́n inú àti okòwò ìgbàlódé. Níbi tí wọ́n ti ń fojú rinjú ọ̀hún ni Gómìnà Abíọ́dún ti mẹ́nuba púpọ̀ lára àwọn nǹkan èyí tó jẹ́ ètò tí wọ́n gbé kalẹ̀, tí ó jẹ́ ìṣàkóso rẹ̀ gbé kalẹ̀ láti lè fi rí i pé ìdàgbàsókè túbọ̀ bá ètò ìròyìn àti ìkànsíra ẹni. Gómìnà wá fi ìdùnnú àti ìgboyà rẹ̀ hàn pé Tìjání yóò ṣe gudugudu méje tòun yàyà mẹ́fà nínú ipò tí wọ́n pín sí yìí, tí yóò sì mú ìwúrí bá ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè yìí lápapọ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti buwọ́ lù ú wípé lógì ọ̀gàn kí wọ́n máa yọ̀ǹda ètò ẹ̀yáwó fún àwọn tí wọ́n jẹ́ olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ káàkiri ìpínlẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí ẹ̀yáwó tó wà fún ọkọ̀ rírà. Èyí ló wà nínú àtẹ̀jáde kan tí wọ́n fi síta fáwọn oníròyìn lọ́jọ́ Ẹtì nílùú Ìbàdàn, léyìí tó jẹ́ pé ẹni tó jẹ́ olùdarí àjọ èyí tó ń rí sí ètò ẹ̀kọ́ kárí ayé, ìyẹn SUBEB, àwọn tó jẹ́ torúkọ rẹ̀ ń jẹ́ Jacob Dairo ló fi àtẹ̀jáde ọ̀hún náà síta. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ètò ẹ̀yáwó yìí ni wọn yóò máa pín fáwọn tí wọ́n jẹ́ olùkọ́ láwọn ìgbèríko káàkiri, léyìí tí yóò mú ìdẹ̀rùn bá wọn bó ti jẹ́ wà wípé à ń kojú ìlàkàkà àti rògbòdìyàn lẹ́ka ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa lọ́wọ́lọ́wọ́, tó sì jẹ́ pé púpọ̀ nínú àwọn olùkọ́ yìí òun náà ni wọ́n ń la àkókò yìí kọjá. Gẹ́gẹ́ bí Dairo ṣe sọ, ó ní ètò owó ẹ̀yáwó náà òun ní ìjọba lábẹ́ Gómìnà Ṣèyí Mákindé ti buwọ́lù, tó sì ti pàṣẹ wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí máa pín láì fi ojú ìṣáájú ṣe. Nígbà tó ń sọ, ẹni tó jẹ́ olùdarí ètò ọ̀hún gba gbogbo àwọn tí wọ́n bá jẹ nínú àǹfààní ètò ẹ̀yáwó náà lámọ̀ràn láti lò ó ní ọ̀nà tó tọ́ tí wọ́n gbà á fún. Ìròyìn àgbáyé ló ti ń dé sétí ìgbọ́yín láti ìkànnì Àlìyámọ̀yé TV and Radio. Tá a bá padà dé, ìròyìn okòwò, ìròyìn ilẹ̀ òkèèrè àti ìròyìn eré ìdárayá lè máa ní àǹfààní láti gbọ́. Ẹ kú kalẹ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ alẹ́ka okòwò. Ilé ìfowópamọ́ àgbà ilé wa ti yọ̀ǹda àwọn ètò ìlànà àti àwọn ìlànà àtọ̀ léyìí tí yóò máa rí sí bí pàṣípàrọ̀ owó yóò ṣe máa wà lọ́dọ̀, pàápàá láàrin orílẹ̀-èdè Nàìjíríà, lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ olùṣòwò pàṣípàrọ̀ káàkiri àwọn agbègbè tí kìí ṣe ilé ìfowópamọ́. Èyí ló wáyé lẹ́yìn oṣù 25 èyí tí ẹni tó jẹ́ gómìnà ilé ìfowópamọ́ tí wọ́n dá dúró yẹn, Godwin Emefiele, ti ṣẹ́wélé fún iṣẹ́ àwọn tí wọ́n jẹ́ olùpàrọ̀ owó tí wọ́n ń ṣe tí wọ́n wà lọ́jà pàṣípàrọ̀ tí wọn kì í ṣe ilé ìfowópamọ́. Ilé ìfowópamọ́ àgbà náà ti wá kéde àwọn ìlànà náà nínú àtẹ̀jáde tó fi sójú òpó ayélujára rẹ̀ lọ́jọ́ Ẹtì. Aláṣẹ àti olùdarí ojú òpó abẹ́yẹfò yẹn, Elon Musk, sọ wípé láti àkókò yìí lọ, kò ní sí àǹfààní fún gbogbo àwọn tó lójú òpó náà láti máa gbégi dí àwọn ojú òpó àwọn ẹlòmíì. Nínú àtẹ̀jáde èyí tó pín ká lójú òpó ọ̀hún lọ́jọ́ Ẹtì, ẹni tó jẹ́ bọ̀rọ̀kìnní òǹṣòwò ní sọ wípé àwọn ìlànà yìí níní máa bẹ́gidí àti máa dènà ẹlòmíì láti lè lo àpò àsùnwọ̀n ojú òpó yìí jẹ́ èyí tí kò mọ́pọlọ dání, tí wọ́n yóò sì yọ kúrò lójú òpó náà. Ó wáá sọ wípé gbogbo àwọn èyí tó jẹ́ ọ̀nà àti ìlànà àtọ̀ lórí wípé bí èèyàn bá ti tẹsẹ̀ àgẹ̀rẹ̀, ó ṣeéṣe kí wọ́n bẹ́gi dí ẹni náà ni yóò ṣì wà bó ṣe wà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ elétò ìlera àgbáyé ti sọ̀rọ̀ jáde lọ́jọ́ Ẹtì wípé àwọn tí ń ṣe àbójútó lórí mímọ̀ kúlẹ̀kúlẹ̀ irú ẹ̀yà èyí tí ìṣẹ̀lẹ̀rú àrùn COVID-19 tuntun tó ṣẹlẹ̀ rú tó jẹ́. Gẹ́gẹ́ bí àjọ ọ̀hún náà ṣe sọ, ó ní ipa tó láàmìlaka èyí tó jẹ́ wípé ó gbọ̀nà àrà ṣẹ́yọ tá a bá ń sọ̀rọ̀ nípa àrùn kọ̀rọ̀jọ́gbọ́n ìyẹn COVID-19 tí wọ́n ò tí ì mọrú ẹ̀yà tó jẹ́ ọ̀hún títí di àkókò yìí, Òun ni àwọn ti gbé sábẹ́ àyẹ̀wò tó nípọn láti máa bójútó, káwọn sì máa wà lójúfò láti lè mọ irú ẹ̀yà tó jẹ́. Láìpẹ́ láì jìnnà òun ni wọ́n ti fi àtẹ̀jáde wípé irú ẹ̀yà tí àrùn COVID-19 èyí tó ṣẹlẹ̀ rú ọ̀hún náà jẹ́ òun ni wọn ì tí mọ̀, ṣùgbọ́n tó ti farahàn lórílẹ̀‐èdè Israel, Denmark àti orílẹ̀‐èdè United States. Nígbà tó ń sọ̀rọ̀, àjọ tó ń kápá ìtànkálẹ̀ àrùn ìyẹn lórílẹ̀‐èdè Amẹ́ríkà ti sọ̀rọ̀, wọ́n sì fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn náà ti wà láti máa bójútó irú ẹ̀yà èyí tí àrùn COVID-19 èyí tó ṣẹlẹ̀ rú ọ̀hún náà jẹ́, lẹ́yìn tí wọ́n fi síta lójú òpó abẹ́yẹfò wọn. Ẹnìkan tó jẹ́ olùtọ́jú aláìsàn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì ni wọ́n ti sọ wípé ó jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn ìyẹn lọ́jọ́ Ẹtì látàrí bí ó ṣe pa àwọn ọmọ òkókó jòjòló tó jẹ́ 7, nígbà tó sì ṣe bẹ́ẹ̀ tó pa àwọn ọmọ míì mẹ́fà tí wọ́n wà lẹ́ka ibi tí wọ́n ti ń tọ́jú àwọn ọmọdé tí wọ́n nílò ìtọ́jú gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Lucy Letby ni ó ti ń kojú ẹ̀sùn yìí láti ọdún tó kọjá, ìyẹn oṣù kẹwàá ọdún tó kọjá, lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kàn wípé ó gún àwọn ọmọ náà tí ara wọn kò dá dáadáa, ló fún wọn ní abẹ́rẹ́ tó fi mọ́ àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ kògbókògbó àti àwọn ọmọ tí wọ́n sì nílò ìtọ́jú. Wọ́n ní lára àwọn tó ṣe òun náà ni wípé ó fún wọn ní atẹ́gùn gẹ́gẹ́ bí abẹ́rẹ́ léyìí tó pọ̀jù fara wọn. Bákan náà, ó fún wọn ní àpọ̀jù ohun ìyẹ̀fun èyí tó ń jáde láti ara ẹranko tá a mọ̀ sí mílíìkì. Bákan náà ló fi májèlé sínú àwọn nǹkan tí àwọn ọmọ náà ń jẹ láti fi gbẹ̀mí wọn. Nígbà tí àwọn mọ̀lẹ́bí àwọn ọmọ tí wọ́n pa yìí, nínú àtẹ̀jáde alábuwọ́lù kan tí wọ́n fi síta nílé ẹjọ́ èyí tó jẹ́ ilé ẹjọ́ Manchester Crown tó fìdí kalẹ̀ sí àríwá ìlú England lọ́hùn-ún, wọ́n sọ̀rọ̀ wípé eléyìí ti ń wáyé láti bí oṣù mélòó àti ọdún sẹ́yìn, tó sì jẹ́ wípé ó jẹ́ ohun ìyàlẹ́nu wípé ó jẹ́ ẹni tó jẹ́ olùtọ́jú àwọn ọmọ yìí gan ló ń ṣekú pa wọ́n. Nígbà tí àwọn tí wọ́n jẹ́ àgbáríjọ agbẹjọ́rò tí wọ́n rí sí ọ̀rọ̀ ọ̀hún ṣe gàyà láti tọrọ gáfárà fún ìṣẹ́jú díẹ̀ ni ó mú kí gbogbo wọn kí wọ́n sì bú sẹ́kún lórí ìṣẹ̀lẹ̀ náà. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn ni wọ́n fẹnu kò láti gba ìsinmi oníwákàtí 22 láti fi lọ ṣe ìwádìí kúlẹ̀kúlẹ̀ àti àṣàrò lórí ẹjọ́ ọ̀hún, kó tó wá di wípé wọn yóò fi gbogbo ìdájọ́ sí ọjọ́ kẹjọ oṣù kó tó wá di pé wọn yóò fi ìdájọ́ sí ọjọ́ kẹjọ oṣù tó ń bọ̀. Nínú eré ìdárayá, ààrẹ fún ìgbìmọ̀ ìṣàkóso bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé ìyẹn FIFA Gianni Infantino sọ wípé ìdíje ife ẹ̀yẹ àwọn obìnrin lágbàáyé tọdún 2023 tó ń lọ lọ́wọ́ nílùú lórílẹ̀‐èdè Australia ti New Zealand ló ti pa owó èyí tó tó $470 dọ́là. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàgọ́ tó jẹ́ ti àwọn obìnrin nínú eré ìdárayá bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lọ́jọ́ Ẹtì, Infantino tún bẹnu àtẹ́ lu àbá kan èyí tó ń pè wípé kí owó ẹ̀bùn èyí tí wọ́n ń fún ẹni tó bá gbégbá orókè nínú ikọ̀ náà wà lọ́gbọọgba pẹ̀lú ti èyí tí wọ́n fún àwọn ọkùnrin nínú ìdíje ife ẹ̀yẹ tàwọn ọkùnrin. Ìdíje ife ẹ̀yẹ àgbáyé tàwọn obìnrin èyí tó ń lọ lọ́wọ́ ní ẹ̀bùn rẹ̀ ló sì dúró sí owó èyí tó tó $150 mílíọ̀nù dọ́là, pẹ̀lú bó ṣe jẹ́ wípé ó jẹ́ ìlọ́po mẹ́ta ju èyí tí wọ́n gbà ní ọdún 2019 lákòókò ìdíje ọ̀hún tó wáyé lórílẹ̀‐èdè France. Bákan náà ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ wípé owó èyí tí àwọn ọkùnrin nínú ìdíje ife ẹ̀yẹ àwọn ọkùnrin tí wọ́n gbà òun náà ló jẹ́ wípé ó tó mílíọ̀nù lọ́nà 440, gẹ́gẹ́ bí ó ṣe wà ní ìtọ́ fún wọn nínú ìdíje ife ẹ̀yẹ àwọn ọkùnrin tọdún 2022 tó wáyé lórílẹ̀‐èdè Qatar. Kí n tó mú ìròyìn àgbáyé fún ti ọ̀sán òní yìí wá sópin, ẹgbọ́n àkókò inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀rí gbọ́ pé ìjọba àpapọ̀ sọ wípé àwọn yóò ṣe àmójútó pínpín àwọn ohun ètò ìrànwọ́ tí wọ́n ṣe látàrí yíyọ owó epo ìrànwọ́ orí epo kúrò. Bákan náà, àjọ UNICEF sọ wípé ìjọba àpapọ̀ ní láti mú ọ̀rọ̀ pípàkùrọ̀ lẹ́yìn ẹsẹ̀ àwọn agbésùnmọ̀mí àti àwọn ọ̀dàlúrú tí wọ́n ń pa àwọn ọmọ ògo wẹrẹ àti àwọn obìnrin lọ́kùnkúndùn. Lẹ́ka okòwò, ilé ìfowópamọ́ àgbà ilé wa fi àtẹ̀jáde tuntun Èyí tó ní ṣe pẹ̀lú ìlànà ètò pàṣípàrọ̀ láwọn ọjà èyí tí kìí ṣe ti ilé ìfowópamọ́. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àjọ elétò ìlera àgbáyé àti àwọn aláṣẹ lẹ́ka ètò ìlera nílẹ̀ Amẹ́ríkà sọ wípé àwọn tí ń tọpinpin láti mọ irú ẹ̀yà èyí tí àrùn COVID-19 tó ṣẹlẹ̀ rú tó jẹ́. Lẹ́ka eré ìdárayá, ìdíje ife ẹ̀yẹ àgbáyé tàwọn obìnrin tó ń wáyé tọdún 2023 òun ló ti pa owó èyí tó tó mílíọ̀nù lọ́nà 510 dọ́là. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Àbídà Taoheed tó ṣe àkójọpọ̀ àwọn ìròyìn nígbà tó tún jẹ́ olóòtú. Fún ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, tẹ̀lé wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ lórí www.facebook.com/aliyamoyetvradio, lójú òpó abẹ́yẹfò @iyamoye_tv, lórí Instagram @iyamoyetv. Bákan náà wà lójú òpó YouTube @iyamoyetv, tàbí kẹ́ ẹ tẹ̀lé wa lójú òpó ìtọ̀nà ayélujára lórí www.aliyamoyetvradio.com. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi. Ẹ káàsán.